على روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
في الأرواح.
صلى الله عليه وسلم.
Ẹ jẹ́ rí sẹ́ta ṣé kàlẹ́ tí. صلي وسلم على جسده في الأجساد.
صلى الله عليه وسلم.
صل وسلم وبارك على قبره في القبور.
صلى الله عليه وسلم.
اللهم بلغ روح سيدنا محمد تحية والسلامة، صلاة ترضيك وترضي وترضى بها عنا يا رب العالمين. اللهم بسره لديك.
صلى الله عليه وسلم.
وبسيره إليك.
صلى الله عليه وسلم.
آمنا في أوطاننا.
آمين.
برحمتك يا أرحم الراحمين.
آمين.
نعم.
إن كنت تبغي للهموم رحيلا.
Ìgbàgà kejì kú.
ولمهو ذنبك لو أردت سبيلا.
Rárá, èmi ò ní kó kúnlẹ̀, iṣẹ́ okun ni mò ń ṣe.
صل على خير أنام محمد وهل هديت بأن تكون بخيلا.
Fúnlága. Àwùjọ tí ṣé èmi náà bá kàlífà.
صلت ملائكة إن كنت تبغي للهموم رحيلا.
Olùwà tó wà níbí tó ò fẹ́ kí wà àtìbànújẹ́ ó dọ̀rẹ́ tó rà kan bẹ láyé tẹ máa ń béèrè ọ̀ẹ̀dẹ̀ tí ìbànújẹ́ ti ń jà, gbogbo àdúgbò ló mọlé wọn. Nítorí bá ta léèyàn lábí iyẹ̀pẹ̀ ló ṣe é gbọ̀n, ètò bá ti gbé eérú kò ṣe é gbọ̀n, yóò mọ̀ nẹ̀ mára ni. Ìbànújẹ́ àwọn ará míì ti di eérú, òkú ń bí òkú lọ rẹ́gẹ́dẹ́ ni, alàyè òbóde níran wọn. Ó máa ní ìran mẹ́ta ètò sí Ọlọ́run wọ́n ṣe ni bẹ́ẹ̀ ló wọ́n á máa tò sí ibi tọ́lọ́run bá ti wù wọ́n sí.
إن كنت تبغي للهموم رحيلا.
Rẹ́hìlà rọ̀hìlà, ìwọ tó o fẹ́ kú, o fẹ́ tíráfù kó nú ìbànújẹ́, o fẹ́ kọ́ ọmọ rẹ ó dọmọ ọlọ́mọ, bó sì bá pààyàn dáadáa, ọmọ rẹ ni wọ́n máa rán káàkiri àdúgbò kó dọmọ ọlọ́mọ nù. Ó sì kọjá ọ̀wálé wá sùn, kí ni ó bá nílé òsì náà ló fi ilẹ̀ tẹ́lẹ̀. Ìrẹ́ tí ò bá dá fún ẹ, wọ́n ipò ọmọ wọn kó wá sùn lé torí yóò ní problem sí é lọ ni wọ́n mọ̀ sọ.
ولمحو ذنبك لو أردت سبيلا.
Mo mà lè yàwó mi yóò sùn ẹ̀wọ̀n oníláárí ni. Bó sì bá táyà dáadáa yóò má lè yàwó ètò ọmọ àdùnbálẹ̀ kì. Torí bẹ́ẹ̀ ni ìyàwó ló ti mú tí wọ́n jẹ wá. Wọ́n káàkiri máa dáàbò fọlọ́ lọ.
ولمحو ذنبك لو أردت سبيلا. ولمحو ذنبك لو أردت سبيلا.
Kínkín ló kù káàdì fàkìrì ayẹ̀kú rẹ̀ kàfìrà. Kínkín ló kù kó ló sì ó di kèfèrí. Gbogbo nǹkan tá a fi wà lè jẹ́nà ló yọ lò sílẹ̀.
Ní ẹ máa kẹ́yà àti bàbá kí sọ̀rọ̀ ká rugi mọ́ mílíkì ní ọ̀rá fún. Mo wá fọṣọ ìyá mi fọ́ọ̀fọ́. Kò ní rántí ìwọ tó ń fọṣọ ẹni gbé ráìsì ọlọ́mọ palágbájá àtàyókù ẹ̀. Sàràtà yókù kò sórí rẹ̀ nù. Òbí ò lè dilẹ̀ ẹ̀ kò lè bí sì lè bí kó mọ̀ rántí ọmọ tí ń kẹ̀. Tó bá ti fowó àdúrà lẹ̀ mọ́ṣáláṣí ọlọ́mọdé lágbájá sórí ibú àtàyókù. Sára yókù kò jèrè wọn nù. Òun ni òfin lè dákọ wọn.
لمحو ذنبك.
Ẹ jọ̀ọ́, sí mo lè sọ̀rọ̀ bí?
لو أردت سبيلا.
Tẹ̀.
ولمحو ذنبك
Tẹ̀.
لو أردت سبيلا.
Obìnrin tí máa ń kúnlẹ̀ kí ọkọ dáadáa, ìnáwó dùn láàánú. Tó jí láàárọ̀ tó kúnlẹ̀, olólówó orí mi, bàbá mi gan ní oníláárí ni.
ولمحو ذنبك لو أردت سبيلا.
Àṣírí. Mustapha lérò.
ولمحو ذنبك لو أردت سبيلا.
Ẹni bá yóò bá ẹ̀lẹ́bí òní sọ̀fọ̀.
على خير الأنام محمد، وحذر هديت بأن تكون بخيلا.
Ẹ yóò bá rẹ mọ́. Wàhálà.
وحذر هديت بأن تكون بخيلا.
Mo rò pé ìwọ ká yóò bá ẹ̀lẹ́bí jákè dáadáa ni.
صل على خير الأنام محمد.
Bàbá sẹ́yìn bí àìtúwò.
وحذر هديت بأن تكون بخيلا. وحذر هديت بأن تكون بخيلا.
Ẹni bá yóò bá ẹ̀lẹ́bí òní sọ̀fọ̀ lẹ́ẹ̀kan sí.
صل على خير الأنام محمد.
Àfa ẹ má káàkiri mọ́. Ẹ fi bàbá lẹ̀. Àfa ìtiwálẹ̀ kan tó fẹ́ jí ẹ, ẹ má jí wọn o. Mo tún fún yín ní last warning. Ẹ fà àwọn àgbàlagbà alẹ́ pẹ̀lú ìsìn tẹ́ bá ti bá wọn. Kí n pírọ́lẹ́mù yín ni bàbá síbí rẹ̀ bóyá ń yà wọ́n pẹ̀lú kámẹ́rà. Wọ́n ju ọ̀pọ̀lọpọ̀ tó wé láwà ní lọ bí. Ájú àṣejù ní mú ní dẹ́sẹ̀. Àyíyá lòun ó tójú ọmọ ṣe ó padà fọ́ rẹ̀ ojú bá di kòtò pọ̀ mọ́ lọ́wọ́. Àwa tá a jòkó tì wọ́n, ọmọ àgbàlagbà ni wá. Àgbàlagbà ọmọ àgbàlagbà ọmọ àwọn àgbàlagbà. Bẹ́ẹ̀ni, nínú ọ̀ràn kan náà, ọmọ ìyá kan bàbá kan ìbílẹ̀ lẹ́kẹ̀ẹ́ wá tó jẹ̀lẹ̀ mọ́mù fún gbogbo ìlú Ọ̀fà. Àgbàlagbà ọmọ àwọn àgbàlagbà tọ́lọ́hún yìí ṣèṣì ṣe nǹkan tó ọba tọ́sí kò ní ṣe fún ọ ni àtọ́sí ló fi ṣe. Ọlọ́run ṣe sì kẹ́ lágbájá, ìwọ tó tọ́sí tó fún ọ. Ẹ gbàgbé ẹ, Ọlọ́run ṣèṣì kẹ́ lágbájá, ìwọ tó ọjọ́júlówó gan sókè ọ fún wọn sílẹ̀ ṣe sí wọn lè yẹ́yìn ẹ̀ tí ì sí ṣe sí mi. Bàbá tí mo kàn ṣàdúrà kó iye ọmọ kalẹ̀ lẹ́ẹ̀dì wọ́n ti wà ní màkàmà mi.
لمحو ذنبك.
Bẹ́ẹ̀ bá nírú ìjọ tó ti kọ́ ọmọ rẹ lónìí tí ò bá mọ ti ń ṣe, ó fẹ́ dípò sojú alátùpàdébò náà sí kó ranù. Tó bá ti dá fọ́ọ̀mù èèyàn ọ̀ní mẹ́jà ara rẹ mọ́tò má ló kú ọmọ náà. Tó bá ń dun ayé rẹ kó gbọ́ ọmọ rẹ mọ́ lọ́wọ́. Mẹ́ta máa dun ọmọ kọ́ máa jẹ wọn nísẹ̀lẹ́yìn sáwọ́ ọmọ yà ọmọ tí ó rẹ̀ ọ lẹ́kùn nù.
ولمحو ذنبك.
Gbogbo ẹ̀yin àbá àtẹ̀kẹ́ lórí àmú tẹ́ ẹ̀fọ́ ọmọ yín jẹ bẹ́ẹ̀ bá ti kú tán ń sùn tíra yín náà ni. Ẹ jọ̀ọ́, sí mo lè sọ̀rọ̀?
ولمحو ذنبك لو أردت سبيلا.
Olúwa rẹ̀
ولمحو ذنبك لو أردت سبيلا.
nínú wa tó fẹ́ kú nù ìbànújẹ́ òsì dá mi lóhùn.
Na'am.
Kíkí ló kù olùsílẹ̀ dìkìrì rí.
Bí ń tinú kú bàbá bẹ́ẹ̀ bá tó sí dáadáa, gbogbo nǹkan ní òfò ilẹ̀ ń sọ ọ̀rọ̀ òsì. Yorùbá ní òsì òpani ló kọ̀dà Mr. Ali òní síbẹ̀ tí wọ́n lè jí ẹran kí wọ́n rò sí rù mí. Ṣèbólósì náà wọ́n rò sí òun ló gbé wọ́n rò sí kó gbé. Àmọ́ lápò lórí rẹ̀ burú ládùúgbò. Ó kọ́ ẹ ti padà bẹ́ẹ̀ nù.
صلي على خير الأنام محمد.
Ẹ má sọ Yorùbá tẹ́ gbà. Òsì òpani ló kọ̀dà. Téèyàn bá tó síyàwó rẹ̀ òní pè ló kọ́ tó dà. Àwé ní òpè. Sáwé ní sọ́jọ́ sùn. Ẹ sọ̀sọ̀ kú sọ òsì òpani ló rọ yóò lò sí. Bàbá ó kó padà.
صلي على خير الأنام محمد.
Ṣé ẹ máa jarun bá lù? Ẹ bá dúró lápá bí ìmọ̀ jarun bá díẹ̀ díẹ̀.
صلي على خير الأنام محمد.
Lárúbáwá.
وهذا رديت
Lárúbáwá.
بأن تكون بخيلا.
Lárúbáwá.
وهذا هديت بأن تكون بخيلا.
Ó ní wọn tó fẹ́ tó bàbá fọ́mọ rẹ, tó o sì fẹ́ tó ọkọ fúnyàwó rẹ, tó o fẹ́ tó ọmọ fóbi rẹ, sáti Yorùbá Nàbí Muhammad.
صلي على خير الأنام محمد. واحذر هديت
Ṣé mo lè sọ̀rọ̀ díẹ̀?
بأن تكون بخيلا.
Kí n sọ díẹ̀.
وحذر هديت بأن تكون بخيلا.
Àti kí Ọlọ́run.
الله.
Ẹ̀ sì bá mi kí. Sísá. Ọba tí yóò fọ̀rọ̀ wa lọ̀ wá kó tó sọ lókàlùkù bí ó ti ṣe. Bọ́lọ̀ bá máa fọ̀rọ̀ lọ̀ kó tó ṣe ni. Mo lọ pọ́ yẹn bí ó ti débi ó lè. Ìtọ́nà ti fi lọ lẹ́ẹ̀kan ní òfin lọ mọ́. Inni ja'ilun fil ardi khalifa. Ọlọ́run fọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan rí. Qalu ataj'alu fiha man yufsidu fiha wa yasfiku dima. Ádámù tí ìdáyé kìí ta sí ṣáájú rẹ̀. Tọ́lọ̀ bá fọ̀rọ̀ lọ nígbà ọmọ tí wọ́n sùn lálẹ́ yìí o, yóò ti rí ni wọ́n gba àtọ́kù lára abalẹ̀ ni. Mo ra bọ́ ni mo rà ní ọ̀dà mìíràn lọ bímọ wọn ní jọ́ dápà. Ìwọ̀nba tí wọ́n fọ̀rọ̀ rẹ̀ lọ síbọ̀ yẹn ní sáà. Náà
واحذر هديت بأن تكون بخيلا.
ọmọ mi. Bàbá wí
وحذر هديت بأن تكون بخيلا.
Mo káwọn àfọ àwọn àgbààgbà.
سلام على أهل العلوم فإنهم.
Bàbá wa khalifa wa Musa mọ̀ pé tèmi di àbí. Mo fẹ́ la ọkọ mọ́ wọn lórí ni. Wọn ikú kọ̀ǹtẹ́sì ipò. Àbí a sì pọ̀ lórí àga ọ̀fẹ́ fi àgbà kó kọ mi. Mo kí gbogbo ìmáàmù kò lè dùn mí, mo mọ́ra mi lágbà. Alábòsí àfọ̀sọ̀rọ̀ mọ̀, mo kí gbogbo ní ẹni irọ́ ló pa. Ó mẹ́ni ó ga kò fẹ́ sọnù.
سلام
Bàbá sì ń tara wa lókun, bàbá ti mú sàkóso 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 lókun lẹ̀.
على أهل العلوم فإنهم.
Mo fi bàbá tó bí kí bàbá tó kó pé kẹ́yìn náà wá gbà pé.
الله.
Nítorí bàbá yín ń rí ọmọ ọlọ́mọ táwọn yẹn wọ̀ bá dání wèrè ló pọ̀ náà jẹ́ kọ́ kéwù. Wọn náà ò ní rí wòlíì mọ̀ lọ, bàbá rẹ ló ṣépè ní ogun ọmọ kéwù ẹ kò sí wàhálà ẹnu kọ́ lọ́mọ mú wọn ní títì báyìí. Wọn ní ẹ̀ lóyìí kan tó ti já o, wọn wo sẹ́ bàbá rẹ.
مصابيح.
Gbogbo ẹ̀yà àbá àti àwọn abíjẹ́ ẹ̀ lè bínú jù.
Ọmọ kí ó lè yàn máa kọ́kọ́ jẹ kó tó jẹ́ ń jẹ ọmọ tó bí.
Allah.
Bá àfa bá lè bínú jù, ọjà rẹ̀ ò dọ̀jà ọlọ́jà. Ilé ilé wọn ti ná ọjà rẹ̀ tán. Ẹ rí tẹ́ ẹ gorí àga tó ga gogoro. Ntí bàbá ṣe kalẹ̀ lẹ́rí.
Allahu Akbar.
Àbẹ́ rere. Mo fún wọn kí yín o.
مصابيح علم.
Bàbá àgbà, bàbá aládé àti bàbá wa ní Mùsùn tí mo rántí yìí.
بل نجوم سمائه.
Mo kí ẹ̀yin àfa ńláńlá sísá wọ́n sáré gbogbo àwọn ọ̀rẹ́ mi ló kú mẹ́yẹn. Fàáya bàbá fàáya ní kìrọ̀.
بهم يهتدي من يقتدي بعلومهم.
Ọ̀rí ọ̀gọ̀ngọ̀ ọ̀rẹ́ ọ̀run kọlà rẹ̀ ni ó gbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹ́rù sógbó.
ويرقى بهم
Bàbá wa àgbà lámúnigun.
ذو الداء إلى تدائه.
Bàbá tẹ́ bá Tí bá kọ́ bàbá olóṣèlú kéwú bí wà. Àwọn olóṣèlú bàbá kéwú. Allahu Akbar. Téèyàn bá jẹ́ sí ọwọ́ gidi, kí wọ́n tó máa gbéṣẹ́ fún ọ, iṣẹ́ kan lọ́wọ́ kan àtàtì ó fà yìí. Òní ò máa gbéṣẹ́ wá. Gbẹ̀yìn àfà tí ò sì ta fẹ́ wo ni tàbí kọ́ ọmọ kí wọ́n ẹjẹ́ lọ́mọ́ra.
بهم يهتدي من يقتدي بعلومهم.
Bàbá wa àgbà. Bàbá alágbàjì. Bàbá tó lọ àti bàbá tó gbaṣẹ́. Ọlọ́run tó rọrùn.
ويرقى بهم ذو داء علة دائه.
Ẹ̀sìn àmì rẹ̀. Lọ́sàn-án ní tí mo wà nílọrin. Ìgbà tí bàbá wa kàní bàbá bá kiri, bàbá bá kiri lọ́mọdá, bàbá àgbà bá kiri lájọ jòkó.
ويرقى بهم ذو الداء علة دائه.
Ẹjọ́ ìyá àgbàlagbà mo kí yín o. Mo wá kí bàbá tí wọ́n lò ní. Iṣẹ́ ò tí ì kan Ọpẹ́yẹmí Sheikh Ismail àti rámọ gẹ́gẹ́ ọ̀sẹ̀ yìí kan náà.
وخذي لبنيك.
Kódà wọn ò tí ì bẹ̀rẹ̀ sí ara wọn.
ولي
Afárá bàbá wọn sì lẹ́tọ̀ lọ́wọ́.
أيام ذخرا.
Kọ́pẹ́ ní bàbá tó gba ìpè ni wọ́n ti gbégi láyé ọmọ rẹ̀. Bàbá ẹ̀yin lẹ̀ dọ̀nà ọmọ ọlọ́mọ rú.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ti dàgbà tó yìí tó bá ṣe tó lọ hàn lákà ní yóò mọ̀ nínú gbó tó lọ́ mọ ṣẹ́gi pẹ̀lú ewu orí.
La ilaha illallah.
Ìgbà tí ò bá ti rọ́ ọmọ gba sẹ́fún, èyí fi tòde mọ́ lọ́jọ́ alẹ́. Láyé ọmọ rẹ bá ti burú. Tó tọ́jú orí owó tó wá tún wá bùn ọmọ rẹ tó wá jì. Yóò máa ṣe abẹ fún yìí mo kó sí
La ilaha illallah.
Ọlọ́àní tó jí lọ́mọdé lọ jí lágbàdára rẹ̀. Àjọ tẹ́ ẹ dálẹ̀ ń kó.
Allahu Akbar. خذي لبنيك.
Mo kẹ́yìn ọlọ́rọ̀ ọlọ́rọ̀ tẹ̀ jùkú tì wá. Mo kẹ́yìn obìnrin, mo kí ọ̀rẹ́ mi lálá Olúbàdàn. Mọ́gàjí Arámidé.
والأيام ذخرا.
Àti PA lápò.
وأعطي الله خصته احتسابا.
Mo fẹ́ nàró kí n tó padà jókòó.
وأن البر خير في حياته.
Yóò kọ́ mi lórí. Torí mo kúrú púpọ̀.
ويبقى بعد صاحبه ثوابا.
Ẹni bá yóò bá ẹlẹ́bi òní ṣòfò.
وأن البر خير في حياته.
Ẹ máa sún yìí díẹ̀ ni.
ويبقى بعد صاحبه ثوابا.
Owó ló fi sí.
ويبقى بعد صاحبه ثوابا.
Bẹ́ẹ̀ bá kọjá lọ́dọ̀ àgbàlagbà, ẹ̀rọ máa rìn díẹ̀ díẹ̀ ni. Tọ́ba ẹgbẹ́ èèyàn má lẹ̀ mọ́ sí sáré, ẹsẹ̀ rẹ̀ sì parun. Ẹ̀rù sì bà mí gbà tí Fi jẹ.
خذ لبنيك.
Bẹ́ẹ̀ ṣe ń já kínní owó náà ń ṣe o.
والأيام ذخرا.
Ẹni tó bá ṣe yóò tún máa yẹ tó tó.
وأعط الله.
Sheikh Ismail sínú òbí gánjà.
خيصته احتسابا.
Látàkà bí ẹ̀yọ̀ bá nẹ́bí wá.
وأعط الله خيصته احتسابا.
Ṣé ẹ̀dúnú kẹ́tẹ̀ iná ni?
وأن البر خير في حياته.
Ẹ̀fún wọn yá mi dàbò.
ويبقى بعد صاحبه ثوابا.
Mo kí gbogbo ọba tí wà lẹ́gbàá o. Àwọn mo dá Alákékí. Torí sàárè Sheikh Tajul Adabi ààfin Aláké ló wà. Tọ́lọ́hùn bá sì ní kẹ́nu lè ní àfáàgbọ̀n ní sùn sílẹ̀.
الله.
Àfáàgbà àdàbíyà tó ń àbàdíyà.
أدبية أبدية
Min shaykhina.
من شيخنا تاج الأدب.
Látàkà
لا تنسى أصلك يا فتى علما إلى من تنتسب.
ilá
شيخ اللبيب العلمي
ìbílẹ̀ ọjọ́ bí èmi nínú.
أصل الأصول بلا رياب.
Gbogbo tí ń jẹ́ Zùmùrà ọmọ kí o ṣe Tajul Adabi ni wọn. Ṣe Tajul Adabi wọ́n ṣe àdí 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 ìṣẹ́jẹ̀lẹ̀ hàrà.
الدين إنشاد العربي العربي المدبي الأدبي المدبي
Mọ̀dàbí àsìláyàtì wàlẹ̀
الأدبي
àdàbí wàlẹ̀ mọ̀dàbí àsìláyàtì ṣàjìràtì.
أنا الأديب. حياكم الله. ولفاق أوفى لتهي كل تمخوف لكل أدبي كل أدبي تمخوف لكل أدبي إن شئت سل أتاته رجراج قول العربي رجراج قول العربي أجرج قول العربي.
Dájà
دجيج بجي بجي أخرب دار مكذب أخرب دار مكذب أخرب دار مكذب.
alájà ní
آلدتي أتى إليكم أبابي أتى إليكم أبابي أتى إليكم أبابي.
ìyẹn kí mo fẹ́ lò lónìí.
طب.
Mo kí yín púpọ̀. Mo fi Sheikh Tajul Adabi kí
رحمه الله تعالى.
asul usul.
بلا الرياب.
Ìpìlẹ̀ tó so nǹkan pọ̀. Lẹ́ni ọjọ́ ọ̀rọ̀ ni, àmọ́ kò sáàyè fún mi torí aago 7:30 mo tó ní program lọ́fà. Ọlọ́fà fẹ́ joyè kan lónìí ọ̀ní. Àmọ́ tọ́ ni bá yanu mọ́ sáà o. Yóò sì lò ó. Ọlọ́wà ní síbẹ̀ náà bọ́ọ̀ bá tọrọ jẹ ìfẹ́ kọ́ déèyàn. Ẹ̀yin lẹ pè mí o, bàbá. Kápẹ́ ní kárẹ̀ ká àṣírí là fi lówó. Ṣèbẹ́ni tó fún ọ lọ bá sanwó ìfú àtẹ̀kọ́ yìí. Ẹni tí wọ́n lọ bá tọ̀ kúnlẹ̀, wọ́n fún mi ní tó jẹ́. Ṣèbó ní bí ṣòkòtò lẹ́yìn. Ìwọ tó fún wa kọ́lé mọ́lé tó bá jẹ́ fóònù ní tí ò bá lè sákó fún ọmọ rẹ̀. Kí ló dé tó wà tọmọ rẹ̀ ń tà sí sẹ̀mú àjẹkù? Gbogbo àsán òṣèlú lọ. Ó sì pè Ọlọ́run bí tíjà mọ́lọ̀ ni wọ́n kọ̀.
كم طامع.
Mo kí ọpẹ́ Yẹmí ẹkú bọ́lọ̀ ń da inú.
الله.
Tó bá ṣe gbìyànjú nìkan bẹ lójú agbo yìí, wọ́n ti fi irú yín físà. Mo ti kálukú pé jẹ pa ìwò ni ẹlòmíì ti rìn kọjá oríire. Síbẹ̀ bí ò bá kúnlẹ̀ ó gbowó lọ́yàwó rẹ̀ kò sọ́kọ. Ṣé lè dágun?
فكم طامع في حاجة لا ينالها.
Táyà bá kírun Ọpẹ́yẹmí alimam àpè ẹkú àkọọ́lẹ̀. Ẹkú àkọọ́lẹ̀ tó gbìn 150 lẹ́nu ló jẹ tẹ̀fá tẹ́lẹ̀ mi bá ní lọ́wọ́ yóò nà ìdílé yá ni. Yóò wá máa lérí pé àwẹ̀ máa bọ̀. Kí ló ń bá ká? Jájọ pàdé. 150 lẹ́nu àkọ́bá. Tábà náà máa nà lójú mélòó ló ṣiṣẹ́ kan. Ẹlòmíì tó bá dá aṣọ wòlímọ̀, ó ní wòlímọ̀ kejì kó tó lówó rẹ̀ sẹ́. Ẹ ti sọ̀rọ̀ 150. Bẹ́ẹ̀ bá sì wá gbà ẹran ní yàtà pa lọ tí ilé àmì ẹlòmíì ti sàwòrán tẹ́lẹ̀ òní. Wọ́n rí fóònù nàmbà málà yóò wá tẹ̀ bísí. Kò gbọ́dọ̀ gbọ́dọ̀ sábò kọjá. Wọ́n sáré tẹ̀lé ní. Yóò wá sọ fún ọlọ́kadà. Kálẹ̀ àdúgbò yóò ṣe é dúró. Kí ló dé ẹnìkan wà tí ń bí nínú wọn sì bínú. Ó ti rẹ́ni tó rárá gbó lọ rẹ ni.
وكم آيس.
Ẹ kàn rí pé níjọ́ ọdún bẹ́sẹ̀ nílẹ̀ ní kó wọnú àyànràn. Ó rántí pé gbèsè ni. Aláàtí sanwó rẹ tẹ mọ́ jẹ tẹ́jọ́ kẹta ọdún o. Ẹ jẹ́ bí oṣù 3 gbèsè ni. Ẹ̀yin wọn wọ̀nyí ẹ̀rọ lẹ́gẹ́ ńláńlá olórí ibú ni.
Gbèsè.
Gbèsè. Àáfàá yìí ló jẹ́ ńlá mọ́lẹ̀. Ó ní 150. Ẹja máa tó láì mélòó kan ló lè lọ níbí. Ibi téèyàn ti jẹ gbèsè àwọn tó tọrọ owó tí lọ sàn tó lé ní 150 lọ. Kí lè fi ń ṣe èyí? Kò sí mo ti tàwọn èèyàn bí agbọ̀n.
La ilaha illallah.
Ẹ jọ sí mo lè sọ̀rọ̀ kí n bẹ̀rẹ̀ wá sí.
كم آيس منها أتاه بشيرها وكم آيس
Àsílẹ̀.
منها أتاه بشيرها.
Gbàtẹ́ Yorùbá rẹ̀ mi lójú ó dùn mí.
صلى الله عليه وسلم.
Àwọn tó wà lọ́ọ̀kan wọn Yorùbá rẹ̀ mi létí wọn. Ọmọ mi dá mi lóhùn.
فكم طامع في حاجة لا ينالها وكم آيس
Bàbá.
منها أتاه بشيرها.
Àwa ni tí ó jẹ́ agbádùn sẹ́tà sí. Sẹ́tà èyí apá mi tá a kún bí. Àrídọ́ ẹjọ́. Àrídọ́ bí lẹ́ ìrọ̀bà.
الله.
Hakiman. Qasiman. Qadiran. Mu'tiyan mani'a.
الله.
Mukhtar. Tọ́ba bá tẹ̀sùn bá débi kan, ọ wà yọnu sí pé n ò ní ipa lẹ́yìn Ọlọ́run. Mo tí wọ́n fi ń ròyìn rẹ pọ̀ ní bàbá rẹ ní ìjùlọ lọ gbèsè ló pa. Ẹ̀yin mẹ́rin lẹ́jọ́ kó fún mẹ́ta ṣe yóò lò sí. Ó yẹ kó ti gbà kọ́lọ̀ ló pé èmi lọ́lọ́run rẹ kó máa dáa fún ọ. Ẹ̀dá tó bá mọ tí ń jẹ́ láyé rẹ tí ó sọ̀dọ̀ lọ́nà ó bẹ́tà kó mọ̀ tí ń jẹ́ láyé rẹ. Tó o bá ti lè mọ̀ pé mo ti ń jẹ́ nì gbọ́mọ̀ wọ́ṣípù ọ̀ gbàgbé bí Ọlọ́run gan ló ní nǹkan náà.
له الأمر في الدنيا.
Ẹbí irú mi ní èmi ní jẹ́ láàrin àlá.
الله.
Ẹni torí kí ni mo sátìrà kan lẹ́ẹ̀mẹ́ta rí láti fi mo jù lẹ́nu mo bá ṣe ti lọ.
له الأمر في
Ń bọ̀ tí mo dé Ìbàdàn, wọ́n tún ní nọ́mbà ẹnìkan. Wọ́n fi ọmọ mi kí sẹ́rẹ̀ ní òbítíbitì olówó ní àti ní nọ́mbà mi lọ́wọ́. Èmi ò ti rántí mọ̀. Ọlọ́run ti mọ̀ pé àwẹ̀ ń bọ̀, ó ní kó rántí mi. Wọ́n lọ bá ẹkú múra àwẹ̀ ẹ dákun. Wọ́n fi nǹkan bẹ̀ mí kọ̀. Sẹ́yìn mo ti kúrò lágbára mi kò ti di jàmbá.
الله وصلت له العباد الله أكبر.
Ẹ̀bà ní Allahu Akbar.
وصلت له العباد الله أكبر.
Ẹ sọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀mí kọjá. Nígbà tí ẹ gbà pé Ọlọ́run ló bá mi. Àwọn ẹ̀fẹ́ ìjà gbé jẹ́ o. Ẹni lórí kíni? Ẹ dá mi lóhùn. Lórí bóṣoṣù kan nílò ẹ fún mi ní tó jẹ́. Tó bá dùn wọn tán nífẹ̀ẹ́ púpọ̀. Wọn ò gbọ́ tí mo sọ kiri.
الله أكبر لا شبيه لكبره.
Kúlù àká.
كل الأكابر أخذوا لقواه. الله أكبر لا شبيه لكبره.
Ẹjọ́ kù sẹ́jú díẹ̀ báyìí.
كل الأكابر أخضعوا لقواه.
Mo fẹ́ sùn yìí.
كل الأكابر
Àmàlà fún mi lága.
أخضعوا لقواه.
Wájú àwọn àgbàlagbà ló wà bí bá sì fẹ́ lẹ́sìn.
وإذا سئلت من الذي من وصفه
Ẹ má bínú pé mo fẹ́ jòkó. Ọ̀rọ̀ mi ẹlẹ́ẹ̀karùn-ún ní lónìí.
كبرا
Dókítà ti sọ ẹnu òkà mi.
ولم يولد فقل الله.
Ẹ tí ò jẹ́ ẹnu òkà mi nù.
كبر ولم يولد فقل الله.
Mo ti bẹ̀ ọ́ kọ́ jòkó. Mo ti bẹ̀ ọ́.
الله أكبر.
Ẹ jọ mo túbọ̀ láti jòkó.
نعم. لا شبيه لكبره.
Wáàsí tí mo lọ pọ̀ láyé tààrí àwọn àfáà dé yìí.
نعم.
Àwọn àfáà jíkójíkó. Àwọn àfáà kàrìnkàrìn. Wọ́n há màkà wọ́n sọ gbogbo lúrẹ́lì wọ́n mọ̀ tù dálẹ̀ lẹ́sìn bí yẹ̀pẹ̀. Àárín inú wa. Mo kọ́kọ́ fìnà ró mo fi júbà yìí ni ìgbà tí mo ti júbà yìí ni. Náà
كل الأكابر
bàbá ọ̀pá ayé bẹ̀rẹ̀ lọ́dọ̀ mi kò sí wàhálà.
أخذوا لقواه.
Ẹ lọ sí ọmọ ọmọ pa ọ. Ẹ bá fẹ́ dàgbà dáadáa kò ní gbà ọ̀pá lọ́wọ́ arúgbó. Gba ilé gbà á mọ̀ gbà ilé jẹ náà lọ́rẹ́ mi.
كل الأكابر
Ọ̀pá yìí.
أخذوا لقواه.
Yẹ̀mẹ́ ìdílé lẹ́ẹ̀kejì. Tó bá lọ bá tẹ̀sùn bá níbi kan. Yóò wá hàn sí ọ. Àbẹ̀tọ̀ bí ọ̀sìn mà. Ọ wà ní òun ló ń pè. Tó bá ti dé bàbá òun ní pè. Kò ní sọ ẹ bá nìkan kó pọ̀ nínú jẹ́. Gbogbo yẹn nìkan tó ń kú tuntun sí ọgbà pọ̀ ló tọ́ sí mi. Tọ́ba gbà pọ̀ ló ní tọ́lọ̀ fún kí lórí ikú tiẹ̀ tó forí mọ̀. Ó wá mọ́tò ó ní kò tí ì sanwó rẹ̀ tán. Lọ́kọ́ kọ tiẹ̀ náà jẹ́ gbèsè káàdì. Àwùjọ àwọn afáà ni mo wà yìí. Bá a ti kéwú tó àwọn ará àgbà fún kádàrá. Ìgbà tó máa di ọ̀la ní sílẹ̀ sọ ọmọ ẹni ẹnikẹ́ni kí lọ lò tó wọ́n rò. Èmi ló mọ̀ tó mi rò. Àbálùbáríkà. Ẹlòmíín sì gbọ́n tọ́ba tí lọ́ba pé kí lọ lò. Yóò wá kọ sẹ́ tó lé 50. Yóò wá parí ẹ pé ìgbé àrògbó lọ fi kò lè. Ẹnu kọ́ mọ̀ ló mọ̀ ṣùgbọ́n mọ̀ yanu sí i.
Tiẹ̀ wó.
ومن قسم الأرزاق بين
Yóò wà ní ìyanu kí ìyàwó rẹ̀ ó tọ̀ sí. Iṣẹ́ kò ń yanu. Iṣẹ́ bá wàá ṣàyè orí igi lọ́ọ́ ti sá àmọ́ àwọn ọ̀rọ̀ sẹ́yìn. Bá a bá ìtòkè orí ọ̀hún wálẹ̀ ibi tí ilẹ̀ kù sí wọ́n sì lọ sí ilé yìí. Sẹ́dá wọn lára ayé wọn gbà fún un pé wọ́n fi kí bàbá tó bí sí.
Allah. Allah war'ahu.
Iṣẹ́ lásán. Ẹ̀dá tó bá ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọlẹ̀ kò lè fa awẹ́ tẹ́ ti gbé nǹkan kalẹ̀ fún.
Allah, Allah, Allah.
Tó náà tó wá sọ̀rọ̀ ẹ̀yin ọmọ àfọ̀ ọ̀lẹ́ wọ̀nyí. Ìjọ tẹ bá jẹ ti bàbá yín tán ẹ̀ lè ẹ̀mí bá wọn. Ọmọ àfọ̀ àti sọ̀lẹ̀. Bẹ́ẹ̀ bá kó ẹ̀nà rẹ kọ́ máa fà àgbà ní ọkọ oríire ta ni ó kọ̀ mọ́ ọmọ tiẹ̀?
اذهب
Ọbẹ̀ tù bẹ́ẹ̀.
ولا تكسل ولا تك غافلا.
Ẹ wo sẹ́ ẹ pẹ́ yẹmí. Tó bá ṣe pé kò lè bàbá mi lè yàn gbogbo arúgbó tó fẹ́ kú ló pọ̀ mí lónìí. Iṣẹ́ bàbá wọn làwọn arúgbó tẹ̀rí, iṣẹ́ tiẹ̀ làwọn ọ̀dọ́ tẹ̀rí. Ẹ wá sí wa ọ̀dọ́ pọ̀ jà arúgbó lọ. Àpẹẹrẹ pé ẹ ṣe fún un, ẹ ṣe kàtá ẹ lọ́ máa lè. At 40, wọ́n á jà sọ́kàdínlágbóná pẹ̀lú ọmọ rẹ̀. Kí wọ́n bí mi kò lè jèrè ẹ mọ́. Kódà bí ò ní sàjọ wọn sáàbì kalẹ̀ yóò kó kọ́ wọn gbà pẹ̀lú abájẹ lọ́dún. Wọ́n á ń sàfà dáadáa, wọ́n á bí wọn jọ fún bàbá rẹ̀. Bàbá rẹ̀ wá ní ẹran súnà rẹ̀. Bí ní ẹ bá jọ wọn náà tẹ fún lọ́rùn ẹran ibi tó dàgbà dé. Ọ̀ sọmọlẹ̀ tó bá lẹ̀ fà yìí kún. Ayé ò yẹ ọ́.
La ilaha.
Ṣé mo lè sọ̀rọ̀ ẹ̀mí nù?
اجهد ولا تكسل ولا تك غافلا.
Ilé òní wọ́n ní bàbá agbádá yẹn wọ̀rọ̀ yìí di. Ó tún wá lè ti bàbá rẹ̀ bí bẹ́ẹ̀ tẹ̀ pàpà láti yìí dé. Ìtara àdúgbò lọ fún bàbá rẹ̀ ó kọ́ lọ fi sàkọ́ lọ́nà yìí di. Bàbá náà tó wà wọ́n lọ kí òun lẹ́yìn lọ yìí di àbẹ́rẹ́ yìí bàbá àtọ́mọ. Àṣírí òkò orí rẹ̀ òsì pé ọ̀sìn ọmọ tó wà lùbáríkà.
Allah.
Nǹkan mẹ́rin tí èmi ṣe ayé ọ̀ní. Àkọ́kọ́ ọ̀ọ́dẹ dá òkùnkùn tó fún ẹ̀yìn. Ìdá
إذا أنت لا
ọ̀rọ̀ àti pẹ̀lú ògbọ́n.
Masha Allah.
ترجو ترجى لدفع مهمة.
Ìdáfọ̀yì Wọ́n bí ọ ọ̀sìn ọmọ tó lè dáàbò padà fún ẹ̀yìn. Ní lágbájá wà bẹ́ẹ̀ má sọ̀rọ̀ kọ̀ọ̀kan o. Ànábì sàkà o. Ànábì Olúbàdàn o. Bí ìrìn yín ṣe tó kó o tára rẹ bẹ̀rù rẹ̀.
La ilaha.
Ta ni òní bàbá tó ní ọdún yẹn sùn? Gbogbo yẹn tó wà ní ọmọ jáde. Sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wọ́n ta. Sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wọ́n ìwọ́n máa fà tó ń ṣe fídíò. Wọ́n lọ mọ́ lọ́sẹ̀lú rẹ̀ pósítà bàbá rẹ̀ ṣèké. Wọ́n fẹ́ ṣàdúrà bẹ̀rẹ̀ ní wọ́ọ̀dù. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ pàpẹ́ wọn ó sì láti. Wọ́n lọ́wọ́ pẹ̀ bá síde. Wọ́n bá sọ fún ẹ kẹ́lọ̀ kẹ́bọ̀ láǹfẹ́ ẹ̀ nílọ níbọ̀.
Hayyakumullah.
لم يكن للمعروف عندك موضع.
Jẹ̀mọ́ ìyá máa fà búrúkú kọ́ máa fà lónìí.
ولا تذو جاه.
Dákẹ́ gbé látòkè ọmọ ilé rọ.
ولم يكن للمعروف عندك موضع.
Ọ̀ wá ní dáadáa tí ẹ mọ̀ mọ́. Ọ̀ lè fa orí wálé. Ẹ̀wọ̀ àwọn àríṣekọ́lá ní lójókòó yìí. Bàbá ọlá ọmọ rí ṣe fún ọlá bàbá rẹ̀.
Allah.
Wò lé kí ló kì í. Njọ́tọ̀ dàgbà ní ẹ̀rọ yóò ti lálùbáríkà mọ́.
La ilaha.
Kí ló ṣe mọ́tò tí ò bá wọn kékeré?
Àbí kágbára òjò ti gbé ẹ lọ.
Wọ́n tún fẹ́ ka sẹ́ńsọ̀.
Lọ́dún kan lẹ́yìn lọ sílé lọ. Bọ́ọ̀ bá tiẹ̀ wúlò pa tí wọ́n sì kà ọ́ pé wèrè kan bẹ́ẹ̀ yàrá o.
Al-Afawi.
ولا أنت ذو جاه يعاش بجاهه.
Pé àwọn ìsọ̀lẹ̀ ó lọ wá dépò kí fámìlì rẹ máa fi ọlá rẹ mí. Àwa làbúrò Ìbàdàn, àwa làbúrò tí ìmọ̀ ọ̀fà, ẹ̀dá àbúrò mi nù.
Allah.
Bàbá o, àwọn àbúrò mi, ẹlẹ́yìn àbúrò mi, ẹlẹ́yìn àbúrò mi.
Ah,
Èyí tí jánẹ́sì náà tó bá dé Ìbàdàn, ajánẹ́sì wọn wọ́n fà. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ̀ẹ́dẹ́ gbọ́ ìmọ̀mọ́ ọ̀fà ajánẹ́sì, ajánẹ́sì ìmọ̀mọ́ ọ̀fà lẹ́ẹ̀kọ́. Ó fi yí mìíràn nà.
Bẹ́ẹ̀ni.
Wọn adé bá fúlòdì tí tòde rẹ. Àti pupa aréèkì lọ. Àtàkó ṣòkòtò àtàkó aṣọ. A máa fi ju rẹ̀.
Wọ́n ń jaba ni bàámi.
Ìyẹn náà tó.
Wọ́n ń jaba ni.
Ó yẹ kí wọ́n fọ lẹ́yìn mi. Ẹ̀yin tẹ́ wà níbi tí wọ́n rọ́lá yín fi ní. Wọn ò tó lè rẹ̀sípẹ́tì ìyá rẹ̀ bí ìyá lè mọ́mù nù. Àbí kí ìyá rẹ̀ ó yọ ọkọ wọn pé ọmọ rẹ̀ ló mú yẹn wò.
Alhamdulillah Rabbil alamin.
Àwọn kan fẹ́ dìbò, ìwọ wá sọ̀rọ̀ ọ̀kadà báyìí. Wọ́n tí wọ́n jèrè bàbá rẹ̀ wọ́n tó jèrè wọn mọ́. Ọ̀pọ̀ ìjèrè lẹ́yìn mọ́tò. Ẹni ó kú lẹ́yìn wọn ní èsì èrè owó bàbá rẹ̀ jẹ. Ilé owó kẹ̀kọ́ lásán ni.
ولا أنت يوم البعث للناس تشفع.
Ìjọ ìkìlọ̀ mọ̀ tó wá dé. Ọ̀ lè sì pè èèyàn lọ́dọ̀ Ọlọ́run. Bọ́lá wọn náà lágbájá bó ti ṣe fún mi tó yóò wà jẹ́ mẹ́.
La ilaha illallah.
Ó kú ẹsẹ̀ kan. Ẹsẹ̀ kan ní àwọn láti rẹ̀. Ó ní wọ̀ ẹ́ oníṣẹ̀mí ayé rẹ̀. Ó ní òkú bí òkú ni.
وموتك واحد فعيشك في الدنيا.
Ọ̀rọ̀ tí
وموتك واحد.
táwọn ojú mi ẹ̀kọ́ sí.
وموت خلال من حياتك أنفع.
Ṣéwù.
Wọ́n ojú mi.
فعيشك في الدنيا.
Madad.
Ó ní wọ́n tó bá ti ní mẹ́rẹ̀ẹ̀rin.
نعم.
Sọ rí lọ sí bá mi.
وموتك واحد.
Kí ló lọ sí ọdún tó ti rí sáré rẹ̀ mọ́ ọ̀kan náà ni. Òkú ayé ni ọ́. Sàtà bí bàbá yín ṣe ga tó iyì kún ti bàbá yín.
Allah.
Bàbá tó bí sàtà mi. Ṣé bẹ́ẹ̀ kọ́?
Oh, oh.
Bàbá tó bí lágbájá ni. Ṣé bẹ́ẹ̀ kọ́? Táyà bá kò lọ sí program tó bá rí bàbá mi, àwọn tó léwu lọ fún yẹn. Sọ pé tí ìbá ti pé mo ti jẹ́, ó kẹ̀kẹ́ ńlẹ́ o, kọ́lẹ̀ lórí èrè pẹ̀lú ló kọ. Àmọ́ tó bòde lára ẹni wọn ju ní lọ náà ni. Tọ́lọ̀ máa fẹ́ kẹ́yìn. Bẹ́ẹ̀ sì bí bàbá yín lọ lónìí. Tó máa bẹ̀rẹ̀ wá sí.
Allah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Tọ́kẹ̀ gàdá.
ففروا إلى الله إني لكم منه نذير مبين.
Ee, ẹ̀yin àbá mi gbogbo ẹ dákun. Kápá bọ́lá ní pé nǹkan síbẹ̀ kọ́.
نعم.
Mo tí ó fún táàrù ló fún yẹn.
نعم.
Mo tí ó fún ọ̀pẹ ẹ̀mí ló fún yẹn. Mo tí ó fún àwárí sọ̀hìn ló fún yẹn síbẹ̀ kọ́. Mo tí ó fún mọ́mọ́ ọ̀fà ló fún yẹn.
Dam Allah.
Tá a bá ti wá pàdé rárá tébù, mọ́ wo oúnjẹ tó wà níwájú ẹnì kejì òkèlè ó bọ́ lọ́wọ́ rẹ̀. Máa jẹ tiẹ̀ tiẹ̀ náà dùn, orí rẹ̀ tí òkèlè jọ náà.
Wallahu.
ففروا إلى الله.
Sàtà bẹ́ẹ̀ bá ń jiyẹ́ tí ń ṣe èrè wọ́n rá fufu. Ó jọ funfun ni. Ẹni tí ò bá dẹnu ẹ̀ kó náà ló fúlọ̀ jẹ. Bẹ́ẹ̀ máa ń gún yẹn máa wọ́n máa gún àgún olóòjọ́ máa ké ládùúgbò ni. Bẹ́ẹ̀ bá wọlé ló máa gbọ́dọ̀ ní irun.
Adam Allah hayatakum.
Má jẹ́ tẹ́lẹ̀ ẹnì kó pa ọ́.
Ọ̀pẹ wọn náà ọ̀pẹ ẹ̀sẹ̀ padà. Bá a ṣe wà ní tẹ́lẹ̀ bá lè ní aago sàtà ṣẹ́gbàgbọ́ ṣẹ́gbàgbọ́ tó bá yẹn lọ tọ̀ lẹ́yìn aago ìfúnpá ló sì gbà. Ewu yẹ ọkọ̀ tí ń kó wá. Ọlọ́run fún ọ náà ní tí o fẹ́ lómi. Ẹ̀ẹ̀kejì o, ẹ̀dá kò má bínú o. Ká yọ́nú sí Ọlọ́run mú ọtí ya ẹ̀bọ̀ àríwá bí ìmọ̀ ọtí ya. Àgbàpọ̀ ní àná rẹ̀. Tẹ̀sán àwọn tí kò náà tó mi. Tó bá sì tẹ̀sán àdúgbò àmì. Ọkàn pé báàbù tó wà ní bísímìlá àmọ́nà yìí. Báàbù yẹn àlè tuntun náà yóò parẹ́. Bẹ́ẹ̀ ni yóò ti ń jẹ yóò ti ń jẹ. Mọ́ mi ọ̀ká rẹ̀ ọ̀ká rẹ̀ ọ̀ká rẹ̀ àṣekẹ̀mádé. Bàbá rẹ̀ ní jẹba. Àṣìlẹ̀mọ́kẹ́ Lárúbáwá. Bí kánà má kánà wà bí yakúnù má yakúnù.
Allah.
Ọlọ́run ní kílẹ̀ ń wá ká. Má kánà bí kánà. Gbogbo tó bá rí bó ti rí bí kánà. Máa jẹ́ ẹ̀mí ló fi jẹ wá bí yakúnù má yakúnù. Gbogbo tó tún padà máa rí bẹ́ẹ̀ ẹ̀ lọ́rọ̀ mi ọkọ̀ bẹ́ẹ̀.
Allah.
Máa ní à. Wọ́n gbà pé ìtọ̀ fàǹfà tí ò ti rí bẹ́ẹ̀ wọn náà ló ti rí bẹ́ẹ̀. Mo lórí rẹ̀ kí ó ti gbà. Ẹlọ́kàn ìyàbúrò mi sẹ́ẹ̀ bí wọn kọ́rọ̀ tí wọ́n fẹ́ sọ. Bàtí bàbá dáàdì mi pẹ́ kọ́ tọrọ ọmọkùnrin bí ìmáàmù Hussein. Àwọn àlòdì kan lọ́fà jọ yẹn, wọ́n pè ní ìmọ̀lẹ́ pé bàbá ni wọ́n á oúnjẹ kẹlẹ̀ ẹ̀jẹ̀ tí má lọ sí ẹni tí ò lẹ́yìn.
La ilaha.
Oúnjẹ tí bí ẹ̀dá ìgbà ara wọn gbà yẹn. Bàbá wa dé wá kọjú sí Ọlọ́run, ó ní wọ́n Ọlọ́run, wọ́n lè bí ọkùnrin. Ọlọ́run tó bá ti tánú ọmọ mi táyé ò mọ̀ ọ̀rọ̀ tẹ̀lé báyìí yọ̀nù ọmọ mi. Ẹgbọ́ ọ̀rọ̀ direct àbí indirect. Ẹlòmíì lè fẹ́ tí o bá ní yúnẹ́sì rẹ̀ bóyá ọmọdé lọ́wọ́ fún. Tó bá fún ẹ lọ́wọ́ pẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run fi àwọn ẹni tí ó lò lójú ayé rẹ. Ọfẹ́ rọ ọkọ̀ ní ọmọ wàrà fún ọ. Ọfẹ́ kọ́lé yóò kọ́lé fún ọ. Ọfẹ́ lọ Mákà yóò rọ̀ ní Mákà. Nígbà ọmọ rẹ bá ní sí wọ́n kọ́lé ní bàbá òsì.
كل من أبصر.
Bàbá dé 80 wọ́n tún pé ilé ńlá ńlá kọ̀ fún mi. Wọ́n kọ́kọ́ fún ọmọ rẹ lẹ́yìn sàárè kí lọ tó bá mọ́.
حالا منكرا.
Bàbá mi ló ti àgbẹ̀ tó sì rèé orí ọmọ rẹ bí nínú. Yóò máa sọ fún àṣàkọ́ra mọ́tò ọ̀gbẹ́raga sọ́ọ̀pá nǹkan ẹ̀kọ́. Ìwọ lókèrè bàbá tí máa di ọmọ tí máa di ọmọ tó bí. Olókèrè bàbá. Ọba àwọn ọmọ ṣòkòtò ká ẹ̀wù kan tọmọ rẹ bá ti dára ayé rẹ ló dà o. Ọba sì máa kan aṣọ pọ̀ bí àlùbọ́sà tí ò bá dá fọmọ lórí rẹ burú nù. Èyí àfa ẹ dákun ṣé ẹ̀ níbi ní tó fẹ́ sọ yìí? Kálukú ẹ púrúfù ara yín lára ọmọ yín. Ẹ̀yin olówó tí àwọn ẹ púrúfù ara yín lára ọmọ yín. Kó dá fún ọmọ yín kẹ́kọ̀ọ́ lọ. Tó bá dá fún ogún yín ò ní díjà lẹ̀. Èmi rẹ̀ kọ́ ti jọ ọmọ yín lójú ọlọ́kọ́ lórí ikú ní ẹ̀yìn. Gbogbo ọmọ tó bá yẹ tó kọ́ máa ń sàn kí ní òpè mi ojúlé mẹ́rin tẹ́ ń sàṣe àwọn sí. Bẹ́ẹ̀ mi ti dúró ní sùn agbára dáàdì òṣèré rè mi tí báwọn kò lè tó kù mí lọ. Ta ló wọ ọmọ wú? Ta ló wọ ìsàtúrà òdòdó owó ta ló wọ ọmọ? Ọmọ kọ̀ọ̀kan tó bá dúró lógún bàbá rẹ̀ mo tí ò fi ìtìgbà ní òjò lógún.
La ilaha.
Sáré máa sọ̀rọ̀ lọ.
ورأى من داره ما حيره.
Ó ti dá àsìkò tó fẹ́ dìde.
ليس بمنكر ما أبصرته.
Ó lọ tó sábà tó wà níbí. Tó o tí ì rí ọ ti fẹ́ rí lọ́rọ̀ rẹ pé lẹ́yìn sẹ́bi ní mò ń kárí má absọ́dọ̀ má absọ́dọ̀ má absọ́dọ̀ kúlù man àṣà yàrá má lam yàrá.
كل من عاش يرى ما لم
Àfọ̀ òsì dákẹ́ o, tí wọ́n gbà wọ́n gbọ́. Ká gbà pé Ọlọ́run ní mo ẹ̀yìn mà. Onímọ̀ ṣèlẹ̀kùn fún yẹn. Níta wá bí ní ní ṣùṣàbà tó nínú. Àmọ́ tó o bá dé ìdẹ̀kùn tó o bá bá lọ sọ̀rọ̀ ẹ̀ tó ti bá lọ sọ̀rọ̀ ẹ̀ rẹ. Má sọ pé ẹjọ́ yọ wà lágbà ní má bá jáde sí bàbá rọ́wà sí. Bó bá sapẹ́ rẹ̀ wọ́n ló mọ̀ mú wáyé ọmọ jẹ tó dáa. Tó lè mi bẹ̀ àwọn apànù ló mú wáyé bí o bá ti dì mẹ́lòó mi kò lè dáa fún.
صاحب خيار الناس
Ẹ jọ.
تنجو من الردى.
Sọ̀tàrù gbọ́, ó ní wọ́n tó wà níbi ìlọ́ba àwọn ẹni ẹ̀sà rìn. Lápò lápò àwọn pè ní àwọn Olùbàdàn nù, a máa tẹ̀lé kábíyèsí kan. Ṣé bẹ́ẹ̀ kọ́? Èèyàn bá yẹn èèyàn fi ga. Gbogbo ẹ̀yà fàṣẹ wà níbí, ẹlẹ́bìrì rẹ̀ ni ó ga mọ́. Lọ mú lọ́rẹ̀ẹ́, ó sòlè yà sí òògùn ọ̀rọ̀, ọ̀pọ̀ 10,000, ó sì fún ọ ní tẹ̀rẹ̀, wọ́n ló sàkọ́rọ́ ilẹ̀. Kálí fúnra, ń ní bá a ṣe mo fẹ́ hàn, ojú wa lálọ́ kù sí. Ìyìn náà tó ní kọ́lọ̀ tó bí mi. Ẹ̀rí lè sọ̀rọ̀ tó bá yín wù. Ọwọ́ adigun dá ọmọdé wá sàṣàtàn. Ẹ̀wọ̀n tí ń sòdè lónìí. Nígbà tí àdó wọlé ọkọ̀ àwa lè jọ náà. Ṣé lórí ikú náà wà lónìí? Ọ̀sọ̀nù jọ náà, níjọ́ náà bẹ̀rẹ̀ sí ń sọnù. Wọn wá yọ ẹlò ní wọn wà nínú òfò. Wọn dá mọ́ o. Tó ọmọ ìyá lọ. Wọ́n á ní bàtà wà lé ké mo máa ń búrẹ́dì àtẹ̀wà. Kò tí máa ń wọ́n lẹ́sẹ̀ padà nísìn. Wọ́n tó ti jẹ́ sàrí lé ké tó gbà wẹ̀ nígbà tó délé. Wọ́n bẹ̀ kan gbà wẹ̀ lé ké tó máa jẹ́ sàrí lé bàbá rẹ̀. Ìwọ náà dàda tó wá bá lè. Àbá àti wo kúrú lọ. Bàtà kò ti pa kéde. Wọ́n ti wà lójú ẹnu, wọ́n tún sí lọ.
ولا تصحب الأشرار يوما فتندم.
Ẹ̀yin àbọ̀ ẹni náà ẹ̀ dábí lóhùn. Kódà wọ́n tún mi kí ó dájọ́ pé bẹ̀yìn. Ẹ jẹ́ agbára wa lẹ̀ lọ́wọ́ àwọn ẹni ibi tí ń rò kúrò sí a. Ó lè kí gbọ́mọ ẹranjó wọn ló fẹ́ jí gbé ni. Wọ́n ti ń ro tí ò dá sáwùjọ àfa ìjà kọ̀rẹ́ tara wa. Wọ́n gbọ́ ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ bá gbọ́ ẹ dábẹ̀ẹ́ dábẹ̀ẹ́ ara yín ni mí.
نعم.
Ọmọ bí ó ṣe lọ́mọ bẹ́ẹ̀lì àfáà nílé ọlọ́pàá tí ìbá ṣe kó ṣe wá sí tó le. Kò sẹ́ni tó tó rí wọ́n lè mú yẹn tó kó ṣe wá sí eré tí ń ṣe. Ẹlòmíì pé ọ̀rọ̀ rẹ̀ lè jù ní kí wọ́n dánwò. Kí ni wọ́n dánwò? Àwọn tó bá ṣiṣẹ́ ní wọ́n wà láti òyì. Olùjọ́ tó bá sọ ọ̀rọ̀ ọlọ́pàá tó bá sọ̀rọ̀ fẹ́ lọ́lẹ̀ kó pè bákan ló jẹ́. Tani pé pírẹsidẹ́ǹtì tani? Àwọn tí wọ́n ní símọ́ tó bá yá. Àfààní olóògbà tó fi lọ́wọ́ lọ. Àwọn aládìmọ́ tí ò lè parun. Òṣèlú tí ò ti lé ní sí 2023 ẹ̀mú yẹ̀mí tó ti sùn. Tí ó sì lé bá ọ̀pọ̀lọpọ̀ láyé. Àwọn àfa ẹjọ́ ẹjọ́ ẹ dákun. Ẹ jẹ́ ká gbé ayé tó ní ìtì. Kò tó ní wípé kó dá báwọn àfa. Bàbá àbá tèmi ó sì ẹ̀ lálùkọ́. Njọ́ bàbá tó wá fẹ́ kú bàbá ní àwọn yìí ni wọ́n fẹ́ kọ̀ tó báyìí. Mo kọ́ ní kọ́ mélòó mo bí mi, mo ní kọ́ lájà mẹ́rin. Àwọn asma téèyàn fi bí ọlọ́ọ̀tí ní dà lójijì. Àwọn bàbá ńlá wa lónìí. Ẹni wọn ló dá fáfá ẹni wọn wò nígbẹ́ ànábì kúra fún mi ogun òdàkà kò sí tó dá ogun ẹ sí. Njọ́ tó sì lọ sọ́nà ògùn ìpín àti òrò bùrá lóògùn. Ọlọ́run ṣe fún ní ìpín tó mọ̀ bàkọ̀rọ̀. Ànábì sílẹ̀ mọ́ náà pàtẹ́kù. Kì í ṣe pé kó má dà fún àbá, ó sì má dà fún àbá, ayé òní kéwú mọ̀. Àmọ́ ọkọ̀ tí wọ́n ń pè wáyé ò dáa.
Àbá yọ ẹ̀kọ́ wọn kúrò lẹ́wọ̀ kidnapper ni. Kálukú wọn wálé lágbájá sọ̀tí kò mẹ́. Àfa mo ní wáyé ojú wo ni kọ́ mọ́ mi sì. Adakọjá, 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 adakọjá. Dédé owó tẹ́lẹ̀ ló gba sálárì ní ọdún 10 tó mọ̀ ọ̀rọ̀ àti ọ̀tá. Tọ́lọ̀ bá kẹ́ àfa ọ̀kẹ́ yà láti lórí gbèsè yìí. Ó sì gbé ẹ̀rìn orílẹ̀-èdè nù. Tí ìbá tẹ́ ti gbà láti tálẹ́ ló wá fìjì ó sì rí pa lójú àgbo. Yóò lọ máa ka owó lẹ́wọ̀ rẹ̀ yóò kọ̀ lẹ́sẹ̀ kọ́ tó lè lóṣù.
Wọn gbà ká owó ọpẹ́ gan.
Owó ọpẹ́ nìkan sí.
Wọn gbà wọn ká tún gbà.
Jẹ̀mọ́ wa.
Gbà bàlàbàlà.
Ẹjọ́ kọ́ yí ẹ bẹ́ẹ̀. Tàbá yọrọ sọ́nà tẹ́tà gba owó dájọ́ rẹ̀ owó ọkọ̀ àti wọ́n kúrò àlè. Ó yẹ ká dé kó àṣírò bí jàdàlà. Máa fi kọ́lì bí
وحسبي ربي جل الله ما في قلبي غير الله.
Ẹni bò láti yòó àárín ìmọ̀ ẹ̀yìn ẹ̀rẹ́ kọ́ mi. Gbogbo àfa àtọ́wá ṣe kólówó kan ló dìbò tí ń yọ. Olówó tó ní òjì. Àfa àtolówó nínú wáìnì. Àwọn ẹ̀yìn náà mú díẹ̀ bẹ́ẹ̀. Ló bá káṣù bá lórí 40. Wọ́n ká bára wọ́n fara sọ ní ẹ má bínú tàwọn ará sọ́mà lákìlì òde lọ ilé ilé ó ti yí wọ́n nù.
Ṣéwù.
Ṣé kò sẹ́ni ó dáa tán? Ṣùgbọ́n tó burú ni àlùjá àwọn tó fi sùn.
Allah.
Kò sẹ́ni tí ò ní tọ́lọ̀ fi ṣàdánwò. Ẹ̀rọ ìbẹ̀ ló dáa pé obìnrin àdánwò rẹ̀ bí òní máa fẹ́ yóò mọ bá sẹ́lẹ̀sà ọ̀pọ̀lọpọ̀. Kó pa kankankan kò kọ́ kó délé kó máa bà á. Ẹ sọ fún mi lílá ìpamọ́. Ọlọ́run nìkan ló gbé o. Ẹni àlá.
Allah.
Àṣọ bẹ́ẹ̀ dáadáa.
Allah.
Àṣọ bẹ́ẹ̀.
Allah.
Alẹ́ wà kẹ́ ìyàtọ̀ ni kò sí ẹni tó pín àbọ̀ náà. Lórí èmi ti sọ̀rọ̀, mo ní tèmi tí ìbẹ̀ lọ sí. Ọ̀ sì kọ́ pé wọ́n pé lọ bá búrò ìyàwó rẹ̀ lóyún. Rúkúrú. Bá fọ́ lóyún ó lè ṣe àbúrò ìyàwó rẹ̀. Gbogbo aláṣà àtúwò lọ sí àṣọ wọn. Bí ìbá ṣe pé kálukú lè mọ́ra, wọ́n fẹ́ pa ọ́ ládùúgbò. Wọ́n ń wọ̀ ní wò kàní. Tọ́ba yẹn nínú kù, wọ́n bo odó lọ gbọ́ ní pàkọ́ rẹ̀. Yíyẹ yíyẹ ta nù ọtí lẹ́bàá lè yá wọ̀.
Allah.
Àbẹ̀ni tó mú ìyàwó rẹ̀ wá pé kì í gbọ́ràn tó ní àárọ̀ tó lọ. Ṣùgbọ́n ọpá ló gbà lẹ́yìn ẹ̀ máa lọ lé bọ́ọ̀lù ló lé wọn. Lórí ẹ̀
Àwọn oníbọ̀ọ̀lù yẹn rí.
ṣé ní bọ́ọ̀lù yẹn? Ibi tí mo wá bọ̀rọ̀ ní lẹ́yìn ọ̀nà tàbí wá pé.
Allah.
Ẹ dá mi lóhùn. Ẹ já fi dúpẹ́ ẹ̀fọ́ lọ, àmọ́ ẹ já tó àkàdà. Èyí tá a bá wá rí dáa sí kó dà ní wò. Ẹ lóun ló tún tẹ̀lé wọn dá mi lóhùn mọ́ o. Ẹ dá mọ́. Àtẹ̀sílì
Allahu akbar.
tó mọ tẹ̀sílì wọn náà. Ẹ já gbà fọlọ̀ lára ara wa o. Ìtọ́pẹ́ yẹn mi náà wò ẹ já gbà fọlọ̀ kí ló dé àsìkò rẹ̀ ló dé. Tá a bá ti lẹ́yìn èyí ọ̀dọ́ àfọ̀ ní kú mọ́ o. Ẹ̀yìn rẹ̀ para yín o. Káyọ̀ fún àwọn èsì sọ̀rọ̀ ẹni bí kíni. Wọ́n dáhùn. Ìwọ àfọ àtòlè bá gbà tó ọmọ wa kù dá méjì ọgbọ̀n tó jókòó. Wọn kò tún sí ọsẹ mọ́ ọ̀hún. Òde yìí ọkọ̀ wá dé àkúlẹ̀. Lọ́nàwó oníyẹ̀mí òye wà lọ́lé ó yẹ ẹlẹ́kọ̀ọ́.
Yóò padà di kò ní yẹ ẹ òye.
Bàbá Ọ̀kánjú wa níbẹ̀ bá fẹ́ pa màlúù ẹ̀ mọ́ fún mi jẹ. Ẹ̀ sápá níwájú tàbí kẹrin ló gbọ́n ẹ̀ máa lọ. Ìfá gbọ́n ẹ̀ tó ní sí ọbẹ̀. Ẹ̀yin àbá tẹ̀ ń lò gbà lọ́wọ́ tẹ̀ ń kó owó kẹ̀ ẹ́ Ọlọ́run jẹ́ ló ní láyé. Gbogbo àwọn àgbàlagbà tó kọ sí réèkì ọba tó bá gun ọ̀kadà ó ní mo gbà ní rẹ̀ máa lọ ọ̀nà owó tó lòlù. Àwọn àbá àdá wọn ọ̀tí ara wa. Ẹ̀tọ́ lọ máa kú lóde yìí máa ń pa àwọn yòókù lẹ́kùn ni.
Wọ́n pọ̀
Olúwa ló taari ẹ̀ ṣubú.
Olúwa ní ògbọ̀ ṣubú.
Ẹlẹ́ẹ̀kẹrin tí mi máa lọ lé tẹ́ fi yọ̀ǹda mi.
Ẹlẹ́ẹ̀kẹrin,
Àlìyàkí. Ẹ̀já màmá dájú ń bọ̀ Ọlọ́run.
ẹ̀já wọn dájú pọ̀ Ọlọ́run.
Masha Allahu kana wa ma lam yasha lam yakun.
لم يكن.
Tá a bá ti kó màkàrà mẹ́rẹ̀ẹ̀rin kò sí tí ènìyàn la máa láyé.
Tí ò ní ọlá wọn láyé.
Nísù sàbánu ọdún rẹ̀ ẹja gun mẹ́rẹ̀ẹ̀rin.
Ẹjá ogun mẹ́rẹ̀ẹ̀rin.
Tí ẹ bá wà dájú kọ náà yóò gbà pé Ọlọ́run fàálù lè máa yòrì. Ọba tí máa ṣe tó bá fẹ́ ni.
Tó wá fẹ́ ni.
Sheikh wa Ismail Abi Ọpẹ́yẹmí
Ọpẹ́yẹmí.
Ọpẹ́yẹmí.
kí ló lọ́kọ̀ kẹta
Imam Abdulkarim.
bàbá wọn ní jẹ́ bá
Imam Zaratuddin.
ṣé Àrẹ̀mú
Àrẹ̀mú.
Àrẹ̀mú bàbá bàbá mi bàbá tó bí ní jẹ́ Àrẹ̀mú ó dábàá
Allah. Ìjọba wọn.
wà dàbà abẹ́lẹ́jẹ́ fẹ́ràn mi àsáré àsọmọ yìí ni mí.
Bẹ́ẹ̀ni. Allah.
Àrẹ̀mú
Àrẹ̀mú.
ẹ̀rí mo sì yé tó. Bàbá ntòkùtẹ́ fi gbádùn ayé sátá ẹ máa wíṣẹ́ létí bẹ́ẹ̀ bá gbé lẹ́ẹ̀gbọ́ o.
Tẹ ìgbádùn ayé. Tẹwàgbọ́ ẹlẹ́ẹ̀gbọ́.
Bẹ́ẹ̀ bá rí ẹlẹ́ẹ̀rí o.
Ẹlẹ́ẹ̀rí.
Bẹ́ẹ̀ bá mọ̀ ẹlẹ́ẹ̀mọ̀.
Ẹlẹ́ẹ̀mọ̀.
Ayé yẹ ẹ̀fẹ́ kó máa jàjàkìjà o, wọ́n fàṣọ ọlá rẹ̀ yá ni o.
Bẹ́ẹ̀ni.
Bá rí nǹkan tó fẹ́ sí o pẹ̀lú mi ní sọ́nà ọ̀bẹ lẹ́yìn mi. Wá kí ló jẹ yẹn rẹ?
Àbí wọ́n jà jà.
Kí pírọ́blẹ̀mù rẹ kí lọ fẹ́ kí n fún ọ.
Kí lọ fẹ́ kí n fún ọ?
Àìlè bá wí lọ́wọ́.
Wọ́n lè kọ́ àtàlẹ́ bá jà bọ̀ gbogbo ẹni bẹ̀ àti kúndì àti kùdì àti kùdìkùdì.
Ṣéwù.
Lọ́njà rí pẹ́.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti wá dá táyé bá yẹ tí bá ń jà wọn ò ní pa ayé rẹ̀ wọ́n fàyà.
Bẹ́ẹ̀ni. Tó dáa ni wọ́n bàjẹ́.
Ìyẹn ń fẹsẹ̀ rìn kó wá kó òkúta náà àti pólísì ọkọ̀ ní pé jájà ọjọ́ ìdìbò àti ọkọ̀ rẹ̀.
Ọmọ ọmọ.
Òní lọ yóò fọjú ẹsẹ̀ yíyẹ tó ọba ṣe báyìí fún pàdé ìgbà ni.
Allah.
Àni mo pa alápàsáyé. Sátà ẹja pírísì kìíní fún àtọ́ bá jẹ́ superstar fà ẹ̀tọ́ lọ́ba bá ti láyé ló dà kò ní jà mọ́ tí bá ti ń jà á tí ò dá fún ni wọ́n kò lẹ́sẹ̀.
Ní ìníjà mọ́. Bẹ́ẹ̀ni. Àti ló ń bí tẹ́lẹ̀.
Ọlọ́ba mi kẹ́ ẹ má fà tó gbèsè kí bàbá èyí tó jẹ.
Àmín.
Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ẹjọ́ kan ní bá pariwo èyí ó kúrò ní o mo sì kéwèé ẹ̀rọ tó ní mo kéwèé nígbà náà mo sì jẹ́ lè má mú un. Mo bá jáde kí n lọ yanjú àwọn bá gbọ́ ló wá ìjà ò tí ì rọlẹ̀ bọ́ọ̀ ṣe máa kí tó àkọ́rọ̀ òyìn ọ ó ní kí sọ tí ń jà ló dà kan mọ́ lórí sọ̀rọ̀ náà tí wọn ò fẹ́ dépò yìí tó ń lọ sàṣà ọ̀ ẹ̀yìn wọn ti kó nǹkan bọ̀ ọ́ lójú ẹni tó pa ọ́.
Ọ̀rọ̀.
Allah.
Ẹ wo hikmọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ̀wọ̀n gbọ́n.
Sọ́ọ̀gbọ́ olùwọ́tọ̀ tí ìsanwó mọ́tò kan wá yá ẹ fi ìlú ẹ̀.
Sọgbọ́. Ó yá.
Lórí Facebook.
Lórí atẹ́gùn.
Tiẹ̀ lọ́nu. Àlejò tó lè ra iná pẹ̀lú oore pẹ̀lú ẹ̀rọ mi ìkàpá díẹ̀ díẹ̀.
Ọ̀pá wọn jẹ́jẹ́.
Àwọn bá mi sọ̀rọ̀ ni. Àwọn afáwọn abadé bẹ ẹni kò ní abadé nísìn.
Onábàdé.
Ẹ bínú ọ̀rọ̀ yìí lè yá o. Ìnáwó bá jágbá.
Àbí?
Wọ́n wà lọ social media. Èyí ni bá a ṣe ń jó sólẹ̀ tó jẹ́ lórí àtẹ́gùn.
Lórí atẹ́gùn.
Ẹ̀yin mẹ́ẹ̀ẹ́dógún ni.
Ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún.
Ẹ máa tẹ̀lé mi ẹ̀yin followers mi.
Bẹ́ẹ̀ni.
Àwọn akọ àtàlẹ́ lórí sẹ́ńgbọ́.
Ṣé ń gbọ́?
Àmọ́ tàbí tó tẹ́ ẹ máa mí.
Ẹ mọ́ mi.
Gbogbo àbá tó bí a ta ló ní tó jẹ́ tó gbé lórí atẹ́gùn.
Àbí?
Àbá kan mọ́ ọ lójú.
Wọ́n kàn mọ́ ọ lójú.
Ṣé wàá ti kù?
Bàbá wa ní bí ṣe jìbìrì wà ní. Tí bá ní ó dákẹ́ yóò dákẹ́. Wọ́n lẹ̀ rí.
Ẹ rí.
Wọ́n sì bẹ̀rù sílẹ̀ lò. Dákẹ́! Ó sì sinmi ní tó wà lọ.
Bẹ́ẹ̀ni.
Ebi ni wọn àbí àbá rẹ̀ dáwò.
Ọ̀fẹ́ dánwò.
Táwọn sọ àgùntàn wọn wájú ta. Wọ́n gbé lẹ́tọ́ rí o.
Ilẹ̀ tó rí wọn.
Ẹ gbàgbé ẹ̀ máa rọ iyọ̀ sí lẹ́nu ni.
Bẹ́ẹ̀ni, ń gbóná fẹlifẹli.
Kí ni gbọ́dọ̀ wọ́n tún kọ ayé rẹ̀ fún ọ nísìnyí.
Àṣà.
Ẹlẹ́kọ̀ọ́ ẹja pariwo inú bí etí ò dáa fún o.
Inú bí wọn.
Ẹ̀gbọ́n tí mo sọ.
Àwùkọ́ kó mọ́ lọ.
Lójú ọ̀bọ̀dá rẹ̀ tí òrọ́ padà ọwọ́ máa jí kọjá wá kúkú sí ẹ.
Tí ọ̀rọ̀ padà.
Onímọ̀lẹ́ kálẹ̀ pé wọ́n sọ sẹ́lẹ̀ dìde ké fún ọ nísìnyí. Áfíríkà fúlọ́ọ̀tì tàbí lè ṣìgá. Bọ́ọ̀sì lè wò ó lágbàá tó tẹ̀ bá dáwọ́ jọ lórí èékánná náà díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí wọn ò lé ọkọ̀ ó di ilẹ̀ wọ̀.
Wọ́n dínà mọ́.
Àbí kò fọmọ rẹ kó fọmọ rẹ dọ́là ọmọ rẹ tó dàgbà kó máa jẹ yẹ̀pẹ̀ kó máa yí táyà kan.
Wọ́n fi kì í. Àbí?
Èyí tó ọmọ náà tó ọ̀bìnrin láyé jẹ tó mọ́.
La ilaha illallah.
Owó ilẹ̀ tó tí ìsán tán, ó gbé sórí orí atẹ́gùn.
Ẹ ń fara wé àwọn olùsọ yìí nà.
Ẹ̀fílẹ̀.
Ìwé sanwó ilẹ̀ náà ti wá ní gbàjà mẹ́jọ ní lọ sàárè kẹjọ lọ lọ.
Ọ̀nà rí ó jìn.
Bí ó ṣe mọ lónìí nù. Lóye lọ bẹ̀ wọ́n sọ àwọn ọ̀dọ́ àbá àti ẹ̀kọ́ jù.
Ọ̀rọ̀ ó ti fẹ́ pọ̀ jù.
Náà tó bí abáfẹ́sẹ̀ foundation ní lọ tí ìta náà gbẹ́gbá. Wọ́n kẹ́kọ̀ọ́ ní mẹ́jọ.
Bí mẹ́jọ
Wọ́n bá wà fún àwọn àmọ́ àwọn òkè dákun kó mọ́dà kọ́tì.
kó mọ́ dàkọ́tì.
Because àti pé ẹkú sẹ́ o, ìdajì wọn là jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìdajì yóò kú kẹ́ni mẹ́rin ní ẹ́.
Ẹni mẹ́rin ni á tí wọ́n fẹ́ ọlọ́kadà.
Ìjọba abẹ́gbẹ́ foundation lórí ẹ̀ máa yá.
Ẹ máa yàrá.
Ẹ̀yà.
Ẹ gbàgbé ẹ̀ fúláàtì mẹ́rin ní kọ́ papọ̀.
Bẹ́ẹ̀ni.
Sáré rẹ̀ ní lọ bẹ̀.
Ọlọ́sẹ̀ mẹ́ta lóye kọ́.
Àwọn olórí àmọ́ ọkọ̀ ṣe mẹ́ta. Lórí ọdún kẹrin rẹ̀ ní sùn lọ́ọ́ ti gbé abala mẹ́ta mẹ́. Mo fẹ́ ṣàdúrà mi. Látòrí ìwé ọ̀dọ́ lèmi náà, àyè agbámúkẹ́jọ kó ní wọ́n sọ wọ́n sọ ọ̀dọ́ àbá àti ẹ̀kọ́ jù.
Ó ti fẹ́ pọ̀ jù.
Ẹni bíi kí tó ní ẹlòmíì ò mọ̀ ọmọ yóò wà láti bí sí pàkọ́.
Ike tán ni sípàkọ́.
Wọ́n mọ yá tó ní sàkà mi àtẹnìkọ̀ọ̀kan.
Àbí?
Ó wà láti sí pàkọ́ yóò máa lọ láàrin èèyàn. Àkọ́kọ́ wo báyìí, àkọ́kọ́ wo ká ti báyìí.
Bẹ́ẹ̀ni.
Orí tiẹ̀ mi wọ́n ti já ara kíkẹ́ mọ́ bẹ̀rù.
Bẹ́ẹ̀ni. A ti yẹn kárí nìkan.
Fún ẹ lọ́dọ̀ lórí ọ̀kadà.
Àdìwọ́ àtàtìrí rẹ̀.
Fẹ́ǹsì ni.
Àbíkọ́ gun ọ̀kadà kó máa sọ fún tírélà. Fèsì ní kí n fèsì ẹ̀. Lójú aago náà ti já ọwọ́. Ẹlòmíì tó gbẹ́ sókè tó tẹ̀ mọ́lẹ̀ wọ́n lórí wọ̀.
Ìwọ lórí wọ̀n, gbọ́gbọ́ gbìhùn, ìwọ lọ délẹ̀ hàn.
Ìwọ lọ délẹ̀.
Ìwọ lọ délẹ̀ hàn.
Ẹ jẹ́ ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bàbá àkàrà sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ inú bẹ́lẹ̀ kọ́.
Inú bí ẹlẹ́kọ̀ọ́.
Bí ó ṣe mọ́ lónìí nù, ẹ jẹ́ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Tó bá yí àwọn ọ̀dọ́ àwọn àtàkọ́lé ta ara rẹ̀. Ǹjẹ́ àti rọ́mọ àti rọ́mọ tí ó sẹ̀yìn wa? Àwọn àlè yé bàbá tí a. Ǹjẹ́ àti tọ́ ọmọ níbi tí ó sẹ̀yìn wa?
Ìjà ìtọ́ ọmọdé bẹ́ẹ̀.
Tẹ bá rí mi tí kúnlẹ̀ sọ́sọ́sọ́sọ́, èmi yé mi o.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó bá dúró sọ̀rọ̀ ẹ̀gẹ̀ lábẹ́ máa bẹ́ lórí.
Tàbí mọ̀ ń bẹ́ lórí.
Máa bẹ̀rẹ̀ kúkú tó àbáyé jẹ tán. Ọ̀pẹ́ ẹ̀mí ẹ̀gbọ́, ẹ má jẹ́ ó tì í nípa kọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ara ayé máa bá yẹn ni o. Wọ̀lọ̀ wa ló dára lọ́wọ́ báyìí ní gbogbo ẹgbẹ́ kò sí ìlú rẹ̀.
Àwọn apá yẹn ni.
Á ní sọ́kẹ́ ìfẹ́ràn yìí ìkànnì ẹ̀wọ̀n.
Ìkànnìyàn.
Ọpẹ́yẹmí pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́wọ́ ẹ̀yìn o. Báyé bá ń pẹ̀yìn làgbà kò dénú ayé. Báyé bá ń pẹ̀yìn làgbà kò dénú ayé o. Ẹ̀rọ ra sí. Ń lọ ọ̀fà wọn.
Inshallah.
Ẹja tí wàá gbà.
Ẹjá tẹ́wà àdúrà.
Èmi ń lọ fà ló bàbá. Bàbá bí ìbá ṣe kọjá yìí, àdúgbò tí a ti lọ tí àlẹ́ ti tọrọ bára rẹ̀. Ó wá dà mo bá gorí mọ́tò.
Ó gorí ọkọ̀.
Èmi ni o,
Adé o.
Nínú rẹ̀ o.
mo ti arrive.
Ó padà sí jọ bímbọ̀.
Èkó ní bọ̀ yóò lọ ẹ́ tí ò ní rí wẹ́nì.
Allah.
Tí bá yẹ sàkáàtì ní fẹ́ẹ́ bá kan nísìn. Èmi jẹ́ ìyọ́n mọ̀ mo tiẹ̀ kọ́ nípa. Ẹlòmíì wà kí ọba ìrònú tó lẹ́nu yóò bá ní sẹ́ẹ̀tì kéwù náà ni. Kálukú sọ̀rọ̀ àti wáká ẹlòmíì ti dáyé ògùn kàní wáká.
Ògùnkà ní wọ́n kiri.
Kò wá táyé lè da àwọn lè parí ọlá jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ́ àfa ayé ìyá bá ti tó yìí o. Ẹ̀kẹ́jẹ́ apá lò díẹ̀. Ara kan ara yìí o. Ẹ má jẹ́ àtàrà wa bàbá. Ara kan àwọn èèyàn o. Ara kan àwọn èèyàn o. Ṣẹ́ẹ̀sì tó gbọ́ ẹ̀tọ́ ló fẹ́ ṣàdúrà lé òun tó ní wọ̀ nìkan lọ dá wá àfa ìmọ̀ mú yẹn lẹ́yìn.
Ẹ mọ́ mú yàn
Tó bá ti lọ kájú àlọ́ sọ́kàwé ni wọ́n pa ọ́ sí o.
Ọkú bára rẹ̀ lọ.
Wọ́n yá dànù wọn. Bàbá ń wò mí. Èyí ló wá ṣàdúrà fún kèmí kan dá wá èmi. Èmi ó mo ti wá. Ọgbọ́n àbájá wà. Mo ti dé. Ẹjẹ́ àtẹ́wà àdúrà wa.
Ẹjá tẹ́wà àdúrà wa.
Láàbò PA. Ẹ dákẹ́ yọ̀ǹda mi torí Ọlọ́run.
Torí Ọlọ́run.
Mo fà nábì bẹ̀yìn. Ẹ̀yin obìnrin gbogbo ilé ẹ̀yẹ aṣọ ló jẹ́ lálùbáríkà.
Àwọn jẹ́ lálùbáríkà.
Ẹ̀yin ọlọ́rọ̀ tẹ ẹ̀yẹ aṣọ ló ní jẹ́ tòsí.
Ọlọ́run ní jẹ́ tòsí.
Gbogbo àwọn àfa ọlọ́run tó máa dá fún wa.
Ọlọ́run kọ́ máa dá fún wa.
Àṣẹ àmì rẹ̀ ni.
Amínà.
Ẹ̀jẹ̀ tẹ ọ fáti àmà.
Ẹjá tẹ́wọ̀ Fátíà.
Bóṣù mẹ́ta nìkan tí ò ní ké.
Wọ́n kẹ́nìkan tí ò ní ké.
Lọ́pẹ̀ ṣẹ́kọ̀ọ́ àìsàn ọ̀pọ̀
Ọpẹ́yẹmí Abdulkarim.
Wọ́n tó lọ bá yọ̀ǹda.
Wọ́n tó lọ bá yọ̀ǹda fún.
Tọ́lẹ̀ sanwó fáti.